Ṣé ẹ wà? Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ lẹ́nu, ṣé kò rẹra? Èmi ọ̀rẹ́ yín náà ni o, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o, ní Dayọ̀ Agboola Radio TV, lórí ètò àyọkà wa bá a ṣe máa ń ṣe lọ́jọ́ ọjọ́ kẹjọ kẹjọ. Èmi náà ni lórí ètò yìí lẹ́ni o. Èmi a máa ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kájọ máa jẹ àìgbádùn ètò yìí lọ. Orí ìwé tá à ń kà yẹn náà la wà wá àti ìkúrò Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmalẹ̀, eléyìí tí alàgbà D.O. Fágúnwà kọ. Orí ẹ̀ la wà o, àti ìkúrò. Fún àǹfààní àwọn tí ò lè bá wa pé níjẹjọ, a rí wípé ìrìn àjò àwọn akọni ọdẹ méje sí Òkè Láńgbòdo, orí rẹ̀ la dé ní ọ̀sẹ̀ tó lọ. A rí wípé ní ọ̀nà igbó, lẹ́yìn ìgbà tí wọ́n ti kúrò ní igbó irúnmalẹ̀, ìgbà tí wọ́n lọ sórí Òkè Láńgbòdo, wọ́n kọ́kọ́ dé igbó Irúnmalẹ̀ níbi tí Àkàrà Ògún ti ṣọdẹ rí. Níbẹ̀ a rí wípé lẹ́yìn ìgbà tí wọ́n tún kúrò níbẹ̀, wọ́n wá tún tí wọ́n bá ìrìn àjò wọn lọ lọ́nà Òkè Láńgbòdo ni wọ́n bá bá ohun àbàmì kan pàdé, eléyìí tó jẹ́ pé igbó yí wọn po fún odidi ọjọ́ 3. Iwájú ò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà sí, wọn lè yà sọ́tún, wọn lè yà sósì. Àwọn gan tiẹ̀ ti gbàgbọ́ pé ikú ti dé fáwọn. Níbẹ̀ náà la ti rí lára nǹkan tó ṣẹlẹ̀ sí wọn níbẹ̀, òun la ti rí nígbà tí àwọn ẹyẹ méjì kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kàkó ló fẹ́ lọ pa wọ́n, ṣùgbọ́n bó ti fẹ́ lọ pa wọ́n, bí elégbèrè bó ṣe rí pé ṣẹ̀sì mọ̀ yí pé a sọ wípé òun tiẹ̀ ní ó gbóhùn ẹyẹ, ó mọ oríṣiríṣi ohùn, òun ló ju ọwọ́ sí ló ju ọwọ́ Kàkó, elégbèrè ju ọwọ́ sí Kàkó pé má pa wọ́n o, jẹ́ kó òun gbọ́ nǹkan tí wọ́n sọ. Ìgbà táwọn ẹyẹ ṣàṣà tí wọ́n sọ àṣírí tí wọ́n tán, Kàkó bá lọ rọ́ ìbọn lù wọ́n lélẹ̀ tó jẹ́ wípé wọ́n fi ṣe wípé bígbà tí èèyàn ṣètùtù fún ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ṣàpá wọ́n. Ẹ̀yìn ìgbà tó pa wọ́n, á rí wípé ní ọ̀nà là fún wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ títí títí tí wọ́n fi dé ìlú kan tí àkọlé ìlú náà jẹ́ Ògòǹgò Bàbá Ẹyẹ. Bí wọ́n ṣe dénú ìlú yẹn, tó ṣe wípé nílùú ìlú yẹn, tó bá ti sọ òkò lu ẹyẹ rí, àmì ká dédé hàn níwájú rẹ̀ ní táwọn òsì kúkú mọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nílùú yẹn. Báwọn ṣe wọ ibẹ̀ báyìí tí wọ́n rí wọn báyìí ni wọ́n ayé àwọn olè dé, torí àmì yẹn ti wà lójú wọn, àmì wípé olè ni wọ́n, wọ́n ti sọ̀kò lu ẹyẹ rí. Bí wọ́n ṣe débẹ̀, ọba Ògòǹgò inú bí ó ní, ẹ̀ ẹ̀yin olè, ẹ̀yin ọlọ́ṣàlẹ̀ wọ̀lú yìí. Ìgbà tí kásámọ́ kọ àsọjù, ìgbà tí ọba ìlú Ògòǹgò mú wọn, ó bá ní ó máa ṣe nǹkan kan fún wọn òun, wípé nǹkan iṣẹ́ mẹ́ta ni wọ́n á ṣe fún òun. Ó ní àkọ́kọ́, ó ní wọ́n á bá ẹranko ńlá jà. Ẹ̀ẹ̀kejì, wọ́n á bá iwin jà. Á rí i pé níjẹ̀jọ wọ́n ti bá ẹranko jà, wọ́n ti bá iwin jà. Kàkó ló yọ̀ǹda láti lọ bá àwọn méjèèjì jà, ṣùgbọ́n Ọlọ́run yìí ó ràn Kàkó lọ́wọ́. Kàkó borí gbogbo ìdánwò méjèèjì. Ìdánwò ẹlẹ́ẹ̀kẹta òun la fẹ́ bẹ̀rẹ̀ lénìí fún àǹfààní àwa tá a ti gbọ́ ti jẹjọ, torí ẹ̀ ni mo ṣe rọra sọ níwọ̀nba. Tá a bá fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tàbí tá a bá fẹ́ mọ ìtàn yìí láti bẹ̀rẹ̀, ẹ jọ ẹ lè lọ sórí YouTube, ẹ sáà rọra search fún Ọláìdé on Àyọkà, Ọláìdé Ọ̀rọ̀pọ̀ on Àyọkà ní Dayọ̀ Agboola Radio TV ni. Ẹ jókòó, ẹ fìkàlẹ̀ lé, ẹ máa bá wa jẹ onígbàdùn rẹ lọ. Ẹ ṣé. Ìrìn àjò wọn sí Òkè Láńgbòdo náà là ń tẹ̀síwájú lénìí. Wọ́n ti ṣe ìdánwò méjì, wọ́n yege lọ́dọ̀ Ògòǹgò Bàbá Ẹyẹ. Ìdánwò ẹlẹ́ẹ̀kẹta òun la máa bẹ̀rẹ̀ lénìí, àti ohun gbogbo tójú wọn tún rí lẹ́yìn ìdánwò. Ẹ jọ̀ọ́, ẹ fìdílé nǹkan, ẹ máa bá mi ká lọ. Kí á tó kúrò ní ibẹ̀, ọba àwọn ẹyẹ wọ̀nyí sọ fún wa kí a má tí ì lọ, kí a kúkú parí iṣẹ́ kẹta. Ó wí fún wa pé ẹnìkan wà, orúkọ rẹ̀ a máa jẹ́ Wèrè Ọ̀run. Ọkùnrin yìí burú tó bẹ́ẹ̀ tí ẹlẹ́dàá fi lé e jáde láti ọ̀run, tó sì fi mú wá sí ìlú àwọn ẹyẹ. Ó wí pé bóyá ibi tí ó bá ti ń gbọ́ ohùn dídùn àwọn ẹyẹ, Ọkàn rẹ̀ tó le yóò rọ̀ kí ó fi ìwà jàgídíjàgan sílẹ̀. Ṣùgbọ́n dípò kí àwọn ẹyẹ máa kọrin kí ọkàn wèrè ọ̀run máa rọ̀, ohun líle ni wọ́n máa ń fi fún un ṣe. Bí wọ́n bá ti ń fẹ́ pa ẹnìkan, wọ́n á pe wèrè ọ̀run láti ilé rẹ̀ nínú ihò wá, wọ́n á sì fi Olúwa rẹ̀ fún un. Wéré òun á sì ti pa Olúwa rẹ̀ jẹ, ìbáà ṣe ènìyàn, ìbáà ṣe ẹranko, ìbáà ṣe ẹyẹ, ìbáà sì ṣe iwin. Ilé ọkùnrin búburú náà kò jìnnà síbi tí a wà yìí. Nígbà tí Kàkó sì tún ti sọ pé òun fẹ́ jà díẹ̀ sí i, a fi sílẹ̀ kí ó pa itú ọwọ́ rẹ̀. Nígbà tí àti àwa àti Ògòǹgò sì dé ibi ilé ọkùnrin náà, tí Ògòǹgò ké sí i, tí ọkùnrin yìí sì ń bọ̀, gbogbo ilẹ̀ bẹ̀rẹ̀ sí í mì. Àpáàrà sì bẹ̀rẹ̀ sí í sán, ekuru sì bẹ̀rẹ̀ sí í kù sí ojú ọ̀run, ìdí wa di omi nítorí ẹ̀rù. Díẹ̀ ló sì kù kí n yàgbẹ́ sí ṣòkòtò mi. Nígbà tí ó ṣe tí òun náà yọ lọ́kànkán, ojú rẹ̀ dàbí ẹ̀yìn iná, èémí imú rẹ̀ sì dàbí ooru omi tí ó gbóná girigiri. Ó ń bọ̀ lọ́dọ̀ wa, Kàkó náà sì ń tọ̀ ọ́ lọ. Nígbà tí ó ṣe, wọ́n pàdé, wọ́n sì bẹ̀rẹ̀ mú ìjà. Èrò tirẹ̀ ni pé kí òun fa Kàkó ya ní ìwọ̀n ìṣẹ́jú kan, ṣùgbọ́n ọ̀ràn kò rí bí òun ti rí. Ṣùgbọ́n ọ̀ràn kò rí bí òun ti rò. Kàkó pàápàá ń pèrò àti fà á òun náà ya. Wọ́n jà títí eruku fi kù sí ojú ọ̀run tó bẹ́ẹ̀ tí a kò rí àwọn méjèèjì dáadáa mọ́. Ìjà ọjọ́ náà kò ṣeé sọ tán sínú ìwé yìí nítorí àkókò ń lọ. Nígbà tí ó pẹ́ ṣá, tí inú bí wèrè ọ̀run, ẹni tí kò tí ì bá irú ènìyàn bíi Kàkó jà rí, ó tu itọ́ sí ọwọ́ rẹ̀. Nígbà tó sì pé ọfọ̀ sí i, tí ó fi itọ́ náà ra orí, gbogbo ara rẹ̀ gbiná tó bẹ́ẹ̀ tí Kàkó fi sá sẹ́yìn nítorí kò ṣeé dì mú, kò ṣeé dì mọ́wọ́. Eléyìí bí elégbèdè ọdẹ nínú, òun àti àràmọ̀ǹdà ọkùnrin sì paguru sí ọkùnrin náà, wọ́n ń bá a jà. Ṣùgbọ́n nígbà tí ó ṣe, ara elégbèdè ọdẹ pàápàá kò gbà á, òun náà sì sá sẹ́yìn. Àràmọ̀ǹdà ọkùnrin kò tilẹ̀ mọ nǹkan kan nítorí ìwà ìṣẹ̀dá tirẹ̀ yàtọ̀. Bí ó ti ń jà tó ní, òtútù ń pa á ni. Nígbà tí ó pẹ́, iná yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí a kò tilẹ̀ rí ẹnikẹ́ni nínú wọn mọ́. Iná bo gbogbo wọn. Ó jó tó wákàtí 2 kí ó tó kú. Nígbà tí iná náà sì kú, òkú wèrè ọ̀run ni a bá. Àràmàǹdà ọkùnrin sì jókòó lé e lórí, ó bú sẹ́rìn, ó sì wí pé, mo ti pa á, ẹ wá wò ó, n kò tilẹ̀ mọ̀ pé mo jà rárá, àfi òtútù díẹ̀ tí ó ń pa mí. Báyìí ni a parí iṣẹ́ mẹ́ta tí àwọn ẹyẹ fi fún wa láti ọwọ́ Ògòǹgò bàbá ẹyẹ. Nígbà tí a parí àwọn iṣẹ́ náà tán, ọba pè wá láti jẹun, ó sì ṣe àsè ńlá fún wa. Olúkúlùkù wa jẹ, ó yó. Kàkó jẹ tó ti ẹni mẹ́fà, ó sì mu tó akèrèǹgbè ọtí kan. Ṣùgbọ́n nígbà tí ó mu ọtí yó tán, ó sún mọ́ ọba, ó fi ọwọ́ gbá a lórí, ó wí pé, orí rẹ̀ yìí mà dán o. Ìwà rẹ̀ yìí bí àwọn ẹyẹ nínú, wọ́n sì bá wa fi ìjà pẹ́ ta. Nígbà tí ó pẹ́ tí mo wòye pé ọwọ́ wọn le ju tiwa, tí gbogbo wọn sì pọ̀ jù wá lọ, mo mú ọ̀kan nínú àwọn atare tí egbére fún mi ní ìjẹ̀lú, mo là á. Nígbà tí mo sì kó ẹyọ inú rẹ̀ jáde, mo fi ọ̀kọ̀ọ̀kan fún àwọn ẹlẹgbẹ́ mi, èmi náà sì gbé ọ̀kan mì. Wéré tí atare wọ̀nyí ti dé inú wa ní ìyẹ́ bẹ̀rẹ̀ sí hù lápá wa, a bẹ̀rẹ̀ sí fò sí ojú ọ̀run kí a máa sá lọ. Ṣùgbọ́n àwọn ẹyẹ náà fò tì wá, ìjà ńlá sì ṣẹlẹ̀ lójú ọ̀run. Ìjà náà pọ̀ gidigidi. Níbẹ̀ ni wọ́n sì ti pa Jàǹdùkú àbúrò Kàkó àti Ojúrí àbúrò Ìmọ́dòye. Níkẹyìn ṣá, a borí àwọn ẹyẹ náà, a sì kọ orí sí ọ̀nà òkè Láńgbòdo, à ń fò lọ. Nígbà tí a fò díẹ̀, Kàkó dámọ̀ràn pé ó yẹ kí a máa fi ẹsẹ̀ rìn lọ nítorí pé fífò tí à ń fò ní bí ẹni pé à ń ṣe òjò ni ó rí. Gbogbo wa gbà bẹ́ẹ̀. Nígbà tí mo sì fún wọn ní atare mìíràn láti inú àpò mi tí èmi àti wọn sì jẹ, ìyẹ́ apá olúkúlùkù wa wọlé, a sì bẹ̀rẹ̀ sí fi ẹsẹ̀ rìn. Láìpẹ́ a dé ìlú àwọn ẹranko, ojú wa sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n n kò ní lè sọ wọ́n nísinsìnyí. Mo lè fi etí yín bá ta Pé ibẹ̀ ni eyín mi ti ká. Ọ̀gàn eyín ni. Láti ọjọ́ náà ni n kò sì ti rí eyín jẹun dáadáa mọ́. Mo di onífèrèsé lé ẹnu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé sókè díẹ̀ láti ilé agbára.
Wọ́n ní ògùn ń bẹ níbẹ̀, bàbá ẹnìkan gbé. Wọ́n ní wọ́n lọ gbé ògùn wá. Bàbá rún iṣẹ́ méje, ẹgbẹ̀je, ìwọ̀fà mẹ́fà, ẹgbẹ̀fà. Wọ́n gbéra wọn lọ lè gbé ògùn. Ó kú dẹ̀dẹ̀ tí wọ́n wọ̀. Wọ́n bá jókòó kalẹ̀ ńbẹ̀, wọ́n ń sinmi. Wọ́n sinmi tán, wọ́n ní ẹjẹ́ á gbé ògùn. Wọ́n gbé ògùn, kò ṣeé gbé. Wọ́n wú, kò ṣeé wú. Wọ́n tì, kò ṣeé tì.
Ẹ ṣé, ẹ jẹ́ ká máa gbádùn rẹ̀ lọ. Ẹ ṣé, adúpẹ́ o. Lẹ́yìn tí a kúrò ní ìlú àwọn ẹranko, a kọjá odò aró, a sì kọjá odò ẹ̀jẹ̀. A dé ìlú àwọn ọkùnrin tí wọ́n ní apá 12, a sì kọjá lọ́dọ̀ àwọn agánnigan obìnrin méje tí wọ́n máa ń sọkún títí ọjọ́ ayé wọn. Ṣùgbọ́n mélòó ni kí n sọ, mélòó ni kí n rò, mélòó ni kí n wí nípa àwọn ohun tí ojú wa rí níbi tí mo kà sílẹ̀ wọn ni? Wọ́n pọ̀ ju ohun kíkà lọ, dídákẹ́ ló yẹ. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí a gun òkè kan báyìí dé orí ni à ń wo Àgbákò bọ̀ níwájú wa tí ó gun òkè náà bọ̀ lọ́dọ̀ wa ní òdì kejì. Bí mo ti rí i, mo kígbe pé àgbé o! Nígbà tí àwọn èrò òkè láńgbòdo wọ̀nyí sì bi mí ìdí rẹ̀ tí mo fi ké bẹ́ẹ̀, tí mo sì sọ fún wọn, inú bí Kàkó àti àwọn akọni yòókù. Kí ó sì tó dé ọ̀dọ̀ wa, Èfòyẹ́ ta ọfà sí i, ọfà rẹ̀ sì bá a, ṣùgbọ́n kò wọlé sí i lára. Ó sì tó ta ìkejì bákan náà, ó ta ìkẹta, kò sì yí padà. Báyìí ló ṣe tí ó ta ọfà rẹ̀ méjèèje sí i tí kò ran Àgbákò. Ó múra, ó ń bọ̀ lọ́dọ̀ wa. Bí ó ti kù díẹ̀ kí ó dé ọ̀dọ̀ wa, tí Èfòyẹ́ sì rí i pé ó kọjú sí apá ọ̀dọ̀ òun, ó ta ọfà kẹjọ sí i. Ó ti gbàgbé pé òun kò gbọ́dọ̀ ta ju ọfà méje lọ. Eléyìí sì mú kí inú bí Ṣoko tí ẹni tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run tí ó fún Àgbákò ní agbára láti ìsálú ọ̀run wá. Òun sì dá gbogbo wa lójú pé òun náà lè dá gbogbo, òun sì dá gbogbo wa lójú rú. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo ké pe Ọlọ́run, ó sì gbọ́. Nígbà tí Àgbákò ṣubú lulẹ̀, ó di ejò, ó lọ́ mọ́ Kàkó lára, ó sì gbé Kàkó lulẹ̀. Àti ejò náà àti Kàkó sì bẹ̀rẹ̀ sí í yí láti orí òkè lọ sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n yí dé ìsàlẹ̀ tán, Àgbákò tún di iwin padà. Nígbà tí Kàkó sì fi gbogbo agbára rẹ̀ gbé e, ó dá a ní àdápa. Bẹ́ẹ̀ ni Kàkó pa Àgbákò, a sì mú ọ̀nà wa pọ̀n, à ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìdìnà ni a tún bá pàdé, ṣùgbọ́n n kò rí àyè sọ wọ́n tán nísinsìnyí. Wọ́n fi ẹnu ba ọ̀kan sí i. Lówùúrọ̀ ọjọ́ kan báyìí ni bí a ti ń rìn lọ ni a dédé rí ọkùnrin kan tí ó ń bọ̀ lẹ́yìn wa. Orúkọ rẹ̀ a máa jẹ́ Ẹ̀gbin. Kí a tó rí òun pàápàá ni a ti bẹ̀rẹ̀ sí gbóòórùn rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, láti ọjọ́ tí mo ti dé inú ayé, n kò bá irú ohun ìríra bí ọkùnrin yìí pàdé rí. Gbogbo ọmọ ìkasẹ̀ rẹ̀ kìkì jìgá ni. Àwọn jìgá náà pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n gé púpọ̀ nínú àwọn ọmọ ìka ẹsẹ̀ náà. Wọ́n sì tò sí i láti àtẹ́lẹsẹ̀ dé orúnkún. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn a máa tìkára rẹ̀ yọ sílẹ̀ bí òun bá ti ń rìn lọ. Oríṣiríṣi ojú ló wà ní ẹsẹ̀ rẹ̀. Ewé ni òun sì fi máa bò wọ́n lójú, nítorí èyí tí ó kéré jù nínú wọn ló mọ bí àtẹ́lẹwọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ojú náà ni òun kò fi nǹkan kan bò, nítorí ewé kékeré kò ká wọn. Wọn a máa ṣe omi pẹ̀lú èétú bí ó bá ti ń kọjá. Ẹ̀gbin kì í nu ìdí bí ó bá yàgbẹ́. Èépá imí àti ọdún 3 ń bẹ ní ihò ìdí rẹ̀. Bí ó bá dúró, àwọn aràn àti jẹ̀díjẹ̀dí á máa jáde ní ìdí rẹ̀. Wọ́n á máa rìn ní ara ká, òun á sì máa fi ọwọ́ fà wọ́n kúrò ní ẹ̀gbẹ́ rẹ̀. Bí ó bá máa yàgbẹ́, kì í bẹ̀rẹ̀, kì í sì dúró ní ojú kan. Á máa yàgbẹ́ bí ó bá ti ń rìn lọ. Imí á máa já sí i ní ẹsẹ̀, á sì máa já sí i ní itan. Onírúurú oówo àti ìléròrò ni ó yí ẹ̀gbẹ́ ọkùnrin náà ká. Ọ̀kọ̀ọ̀kan wọn tóbi ju ẹ̀ṣẹ́ mi lọ. Wọn á máa tú sí i lára, òun á sì máa fi ọwọ́ ba omi wọn, á máa fi sí ẹnu. Ẹ̀gbin kì í wẹ̀, èèwọ̀ ni. Ìpè ojú rẹ̀ dàbí èébì ẹni tí ó jẹ ẹ̀kọ. Á máa rùn bí ẹran tí ń rà, á sì máa ṣe ìdin jáde. Ọrùn rẹ̀ dàbí ara ọ̀pọ̀lọ́, èérí ayérayé sì lẹ̀ mọ́.
Ó dúdú bí ọṣẹ. Ekòló, ejò, àkekèé àti onírúurú ẹ̀dá fàyàfà ní máa jáde lẹ́nu rẹ̀ bí ó bá ń sọ̀rọ̀. Òun á sì máa jẹ wọ́n bí oúnjẹ nígbà tí ebi bá dé sí i. Ikùn kò lè tán ní imú ẹ̀gbin láéláé. Òun ní fi ṣe omi wá oúnjẹ, òun ní sì mu bí omi. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ìbádẹ́ tí mo rántí nípa ọkùnrin náà nìyí. Nígbà tí ó dé ọ̀dọ̀ wa, tí ó bú sí ẹ̀rín, tí ó sì fẹ́ eyín rẹ̀ pípọ́n ní sóde. A bẹ̀ ẹ́ kí ó jọ̀wọ́ máa lọ. Nígbà tí ó sì pẹ́, ó bá ti ara rẹ̀ lọ. Ṣùgbọ́n ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀tọ̀, tí í ṣe àbúrò àràmàǹdà ọkùnrin tẹ̀lé, ó bá a lọ títí di òní olónìí, a kò sì rí mọ́. A kò rìn ju ọjọ́ 3 lẹ́yìn èyí nígbà tí a gbọ́ àkùkọ ọ̀run tí a sì já sí ọ̀nà títì kan tí ó lọ rangbọndan sí ìsálú ọ̀run. Bí a ti já sí títì yìí ni a pàdé àwọn ọmọkùnrin arẹwà méjì kan tí aṣọ wọn funfun nini. Nígbà tí wọ́n sì rí wa, wọ́n kí wa dáadáa, wọ́n bi wá ibi tí à ń lọ, a sì sọ fún wọn. A sì sọ fún wọn pé Òkè Láńgbòdo ni à ń lọ. Inú wọn dùn púpọ̀ láti ṣe àpèjúwe ọ̀nà fún wa. Wọ́n wí pé títì tí à ń rìn lọ ní ọ̀nà ìsálú ọ̀run ni ó lọ, àti pé nígbà tí a bá rìn díẹ̀ sí i, a ó rí ọ̀nà Òkè Láńgbòdo lápá ọ̀tún bodè, èyí tí wọ́n kọ àkọlé yìí sí: ọ̀nà Òkè Láńgbòdo ni èyí. Ìlú àwọn ọlọ́gbọ́n ní í ṣe. Wọ́n tún wí fún wa pẹ̀lú pé bí a bá ń tọ títì náà lọ tí a kò bá sì yà sí ọ̀nà Òkè Láńgbòdo, a ó rí i pé ọ̀nà náà yóò tún pín sí méjì níwájú wa. Tí apá ọ̀tún yóò lọ sí ìsálú ọ̀run, tí apá òsì yóò sì bá ọ̀run àpáàdì lọ. Wọ́n sì tún kìlọ̀ fún wa kí a ṣọ́ra kí a bá lè yà sí ọ̀nà Òkè Láńgbòdo, nítorí oríta ibẹ̀ kò jìnnà sí ìsálú ọ̀run. Gbangba ni a ó sì máa gbọ́ orin tí wọ́n bá ń kọ lọ́run. Bí a kò bá sì ṣọ́ra, a ó yà sí ọ̀nà ọ̀run. Bí a bá sì ṣe bẹ́ẹ̀, ìyọnu ńlá ni a ó bá pàdé, nítorí ara ènìyàn ni à ń gbé lọ. Àwọn oníbodè kò sì ní jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ wọ ìlú ọ̀run. Èyí ni pẹ̀lú lè mú kí ẹranko búburú pa wá jẹ tàbí kí a di iwin sínú igbó. Báyìí ni wọ́n sọ fún wa, a sì dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tí a rìn díẹ̀ síwájú, a bẹ̀rẹ̀ sí gbọ́ orin ọ̀run. Ó dùn mí láti sọ fún yín pé n kò rí ọ̀rọ̀ tí ó lágbára tó láti fi là yé yín bí orin náà ti dùn tó. N kò tí ì gbọ́ irú orin bẹ́ẹ̀ rí. A kò sì lè rí irú rẹ̀ nínú ayé títí láéláé. Àwọn ẹni tí ń kọrin náà pọ̀, ṣùgbọ́n bí ẹni pé ẹnìkan ni ó ń kọrin ni wọ́n rí. Ó papọ̀ ṣe ọ̀kan. Orin náà dùn tó bẹ́ẹ̀ tí nígbà tí a dé oríta ọ̀nà Òkè Láńgbòdo, a dúró, a kò sì fẹ́ lọ mọ́. Ibi tí a ti dúró ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ̀kẹ́ Ogun, tí í ṣe àbúrò Olóhùnyọ̀, ti bá ọ̀nà ìsálú ọ̀run lọ. A sọ fún un kí ó má lọ, kò gbà sí wa lẹ́nu. Ibi tí a ti ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ó tún fẹ́ lọ. Nígbà tí Ìmọ́dòye sì rí i pé gbogbo wa ti ń ṣe, ó sọ fún Olóhùnyọ̀ kí ó bẹ̀rẹ̀ sí kọrin, kí ó rán wa létí ìdí rẹ̀ tí a fi wá. Òun náà bá bẹ̀rẹ̀ mú orin, ó kọrin títí gbogbo igbó fi pariwo, tí ohùn rẹ̀ sì fi gba gbogbo agbègbè ibẹ̀. Lẹ́yìn náà ni ọkàn wa tó sọjí tí a yà sí ọ̀tún, tí a yà sí ọ̀nà Òkè Láńgbòdo. Ṣùgbọ́n bí Kẹ̀kẹ́ Ogun ti rìn, a kò mọ̀ di òní olónìí. Àwọn ẹlòmíràn ní ẹranko búburú ni ó pa á jẹ. Àwọn ẹlòmíràn ní ṣe ni ó yí padà tí ó di iwin. Àwọn ẹlòmíràn sì sọ pé ṣe ni àwọn oníbodè ọ̀run ṣàánú fún un, tí wọ́n gbé ẹ̀wù àìkú wọ̀ ọ́ tí ó ti bẹ̀ lọ sí ọ̀run. Ṣùgbọ́n olúkúlùkù wa ń sọ tirẹ̀ ni, a kò mọ èyí tí a bá gbàgbọ́. Èyí tí ó sáà dá mi lójú pàtàkì ni pé ó lọ lójú wa, kò sì padà lójú wa. A rìn títí, a kò tètè dé Òkè Láńgbòdo. Nígbà tí ó sì rẹ̀ wá tí ilẹ̀ ń ṣú lọ, a sùn ní ojú ọ̀nà. Àṣé ibẹ̀ kò jìnnà mọ́. Nígbà tí a jí ní òwúrọ̀ ọjọ́ kejì tí a wo àpò wa, oúnjẹ ti tán. Ẹ̀rù sì bà wá kí a má bàa ṣàìdé Òkè Láńgbòdo títí ebi yóò fi pa wá kú. Ẹ̀rù bà wá, ẹ̀rù kò bà mí, ẹ̀rù kò bá tí bà wá bí kò ṣe pé Mo ti gbàgbé kí n mú aṣọ tí ìyàwó mi fún mi ní ìgbà èkejì tí mo lọ sí igbó irúnmọlẹ̀ ní ìjelòó, kí ó tó di pé ìyàwó náà bá ilé rẹ̀ lọ ní ọ̀gbìn nísàlẹ̀. Ilé ni mo fi aṣọ náà sí nígbà tí à ń bọ̀ ní Òkè Láńgbòdo, nítorí bí èyí ní bá wà lọ́wọ́ wa, bí a bá ti béèrè oúnjẹ lọ́wọ́ rẹ̀, wéré ní ilẹ̀ ìbá kún fàlàfàlà. Síbẹ̀síbẹ̀ náà ṣá, a kò rìn ju kékeré lọ nígbà tí a dé ibi tí à ń lọ. Ẹ jọ̀ọ́ bá mi gbé sókè láti ilé agbára. Orin láti ilé agbára. Ẹ ṣé o, torí àsìkò wa, ẹ jẹ́ ká tètè máa kà á lọ. Kí a sọ òótọ́ kọ́, Òkè Láńgbòdo dára ní ìlú, ó sì tóbi gidigidi. Ẹwà ìlú náà pọ̀ ju ohun kíkà lọ. Àwọn òpópó ríran gbọ̀ndàn. Wọ́n fi idẹ tẹ́ gbogbo wọn, wọ́n fi dígí ṣe ògiri ilé, wọ́n fi fàdákà ṣe ilẹ̀kùn, wọ́n fi wúrà ṣe fèrèsé. Ààfin ọba sì dàbí àṣẹ̀ṣẹ̀yọ oòrùn òwúrọ̀ tí ń fi ògo Ọlọ́run ọba hàn ni. Ọba pàápàá lé téńté bí òṣùmàrè sí orí ìtẹ́, ojú rẹ̀ gún rebete. Nígbà tí a dé ìlú náà, aránṣẹ́ lọ sọ fún ọba, inú rẹ̀ sì dùn láti gbọ́ pé a dé. Ó pàṣẹ kí wọ́n fún wa ní ohun jíjẹ, kí wọ́n fún wa ní ohun mímu, kí wọ́n fi aṣọ tí ó jíire wọ̀ wá, kí wọ́n sì mú wa wá síwájú òun. Àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe bí òun ti rán wọn, wọ́n sì mú wa lọ síwájú ọba. Nígbà tí ó rí wa, ó yọ̀ mọ́ wa, ó kí wa dáadáa, àwa náà sì bọ̀wọ̀ fún un, a dọ̀bálẹ̀ gbọọrọ, a sì fi ohùn kan ké wípé, "Kábíyèsí, ọba aláyélúwà." Lẹ́yìn tí a kí ara wa báyìí tán, ó ṣe ìlérí fún wa pé òun yóò bá wa yanjú ohun tí a bá wá, a ó sì padà lọ sí ilé tayọ̀tayọ̀ sí ọ̀dọ̀ ọba wa. Ṣùgbọ́n ó ní kí òun tó ṣe nǹkan kan nípa èyí ni, a ó lọ gbé ọjọ́ 7 lọ́dọ̀ Ìrágbèje ní ilé olójúlé méje. Ìrágbèje jẹ́ abàmì ẹ̀dá kan tí ó gbọ́n púpọ̀. Ọlọ́gbọ́n ṣoṣoro ni, ọ̀run ni ó sì ti bá ọgbọ́n ṣoṣoro náà wá. Ògódògo ni ẹni tí ìmọ̀ ìkòkò ọ̀run, òun ní sì ṣe àwọn ọmọ tuntun tí ẹlẹ́dàá máa ń fi fún aráyé lọ́dọọdún. Iṣẹ́ rẹ̀ náà ni ó fún un ní orúkọ yìí, nítorí ìgbà tí ó bá ti mọ ọmọ kan tán, tí ó bá wò ó, inú rẹ̀ á dùn pé iṣẹ́ ọwọ́ òun ni. Òun á sì máa fi ìyìn fún Ọlọ́run, á máa wí pé, "Ògo Ọlọ́run yọ, ògo Ọlọ́run di ògo sí ìwọ ọmọdé yìí lára." Ìgbàkúùgbà ni òun máa ń sọ báyìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí náà ló sì jẹ́ kí àwọn ará ọ̀run kúkú sọ orúkọ rẹ̀ di Ògódògo. Èyí ni ní ògo di ògo. Nígbà tí ó bá ti ṣe àwọn ọmọdé tán, á kó wọn lọ sí ọ̀dọ̀ Ṣokotí tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run. Àwọn méjèèjì á sì sun àwọn ọmọ wọ̀nyí nínú iná tí ń bẹ ní àgbẹ̀dẹ Ṣokotí. Bí wọ́n bá sì ti sun wọ́n tán, wọ́n á kó àwọn ọmọ náà tọ̀ Ọlọ́run lọ. Ní ìbẹ̀rẹ̀ ayé pátápátá, lẹ́yìn ìṣẹ̀dá Ádámù àti Éfà, àwọn tí wọ́n jẹ́ bàbá àti ìyá wa ìkíní, èrò ẹlẹ́dàá ni pé bí wọ́n bá ti kó àwọn ọmọ náà wá bẹ́ẹ̀, kí òun fi ẹ̀mí fún wọn. Lẹ́yìn náà kí òun sì pàṣẹ kí wọ́n lọ wọ ẹ̀wù àìkú ní ilé Ògódògo. Nítorí onírúurú ẹ̀wù ní ń bẹ ní ilé rẹ̀, tí ikú ń bẹ, tí àìkú sì ń bẹ. Àǹfààní tí eléyìí bá mú wá ni pé a kì bá ti máa kú nínú ayé. Àwọn baba ńlá wa àti àwọn ìyá ńlá wa wọn ìbá sì wà láàyè lónìí. Dájúdájú, ọgbọ́n ayé ìbá ju èyí lọ. Àwọn ilé ńlá tí wọ́n wà ní ilẹ̀ Egypt di òní yìí, tí wọ́n jẹ́ ilé tí àtìrandíran àwọn baba wa ti fi òkúta mọ àti oríṣiríṣi àwọn ohun dáradára tí wọ́n jẹ́ ìyanu ayé fún wa nísinsìnyí tí àwọn aṣáájú wa ti fi ọgbọ́n orí wọn ṣe ní ìbá yé wa dáradára. Ṣùgbọ́n orí burúkú kò jẹ́ kí àgùntàn ní ìwò. Ẹ̀ṣẹ̀ burúkú tí àwọn òbí wa ìṣáájú ti ṣẹ̀ kò jẹ́ kí ẹlẹ́dàá ṣe bí èrò rẹ̀ mọ́. Dípò ẹ̀wù àìkú, òun pàṣẹ kí àwọn ọmọ tí ó bá ń bọ̀ nínú ayé gbé ẹ̀wù ikú wọ̀, kí ayé bá jẹ́ àfọwọ́bà fi sílẹ̀ fún wọn.
Ṣùgbọ́n ní ọjọ́ tí Ìrágbèje gba ẹ̀mí tirẹ̀ tí ó wá sí ilé Ògódògo láti ọwọ́ ẹ̀wù, kò bá onítọ̀hún ní ilé. Dípò kí ó sì dúró dè é, ó bọ́ sí ibi tí àwọn ẹ̀wù wọn nì wà, ó gbé ẹ̀wù àìkú wọ̀, ó sá wá sínú ayé. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run kò rán Ìrágbèje láti lọ hu irú ìwà báyìí, síbẹ̀ gẹ́gẹ́ bí ìlànà tí Ẹlẹ́dàá ti ṣe, ẹ̀wù àìkú tí ń bẹ ní ilé Ògódògó lágbára lórí ẹ̀mí tó bẹ́ẹ̀ tí Ìrágbèje kò lè kú mọ́, nítorí ẹ̀wù náà pàápàá ni àwọn abàmì ẹ̀dá ọwọ́ Ọlọ́run máa ń wọ̀ ní òde ọ̀run. Bẹ́ẹ̀ ni ó ń gbé inú ayé tí kò kú, tí ojú rẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tí ọgbọ́n ayé sì yé kedere. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́, ayé sú u, ó sì wá sí òkè Láńgbòdo, ó ń lo oríṣiríṣi ọgbọ́n inú rẹ̀ níbẹ̀. Iyàrá méje ni ilé tí ó ń gbé. Orúkọ ilé náà pàápàá sì máa jẹ́ ilé olójúlé méje. Iyàrá kọ̀ọ̀kan ni òun máa ń gbé lóòjọ́. Bí ó bá gbé ilé yìí lónìí, á gbé tọ̀hún lọ́la. Ní ọjọ́ tí a dé òkè Láńgbòdo ni ọba ti ránṣẹ́ sí i pé à ń bọ̀ wá gbé ọ̀dọ̀ rẹ̀ fún ọjọ́ 7, ṣùgbọ́n ààfin ni a sùn ní ọjọ́ tí mò ń sọ yìí. Ẹ jọ̀ọ́ bá mi gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Lè tá a bá sọ̀tàn nípa òkú, kò sí èèyàn tí ó yọwọ́ ọba láàfin. Èyí tó jẹ́ lè wí báwọn níjọ́ tí Aláàfin tọ̀yọ́ lé wá òòṣà 15.
Ẹ ṣé o, ẹ ṣé o láti ilé agbára, ẹ ṣé, àdúpẹ́ o. Ọjọ́ ìkíní lọ́dọ̀ Ìrágbèje ní ilé olójúlé méje. Ní ọjọ́ kejì tí a dé òkè Láńgbòdo ni ọba pàṣẹ kí àwọn ìránṣẹ́ rẹ̀ mú wa lọ sí ọ̀dọ̀ Ìrágbèje. Nígbà tí a sì dé ibẹ̀, ó mú wa lọ sínú ìyàrá ńlá kan báyìí tí ó wà ní ìpẹ̀kun ilé náà. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi gbogbo, ìyàrá tí à ń wí yìí dára. Òkúta olówó iyebíye ni wọ́n fi ṣe ilẹ̀ ibẹ̀. Ó ń dán bíi dígí, ó mọ́lẹ̀ bí omi inú àpáta. Nígbà tí a tilẹ̀ kọ́ dé ibẹ̀, a ṣe bí ojú omi ni wọ́n kọ́ ilé sí ni. Àṣé dídán òkúta wọ̀nyí ni ó jẹ́ kí ó jọ bẹ́ẹ̀ lójú wa. Ha! Ìrágbèje pọ̀ lọ́kùnrin. Onírúurú àga ni ó wà nínú ìyàrá tí ó mú wa wọ̀ yìí. Wọ́n ń dán bíi mànàmáná ojú ọ̀run. Nígbà tí a wọ ibẹ̀ tí a jókòó, Ìrágbèje jókòó lé orí àga tí ó ga jùlọ pátápátá. Àwa náà sì jókòó pẹ̀lú. A kọjú àga tiwa sílẹ̀ sí tirẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, ó wí pé: Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ògbójú ọdẹ, ẹ kú àbọ̀, ẹ kú ìrìn, ẹ kú ìyọnu gbogbo, ẹ kú ewu ojú ọ̀nà. Ǹjẹ́ ẹ kò pàdé àgbákò bẹ́ẹ̀? Ṣé ẹ̀gbin kò yọ yín lẹ́nu? Kí ni ẹ ti ṣe ti odò aró? Báwo ni ẹ ti ṣe kọjá odò ẹ̀jẹ̀? Ẹ kò já ní ìlú àwọn ẹyẹ bí? Ṣé wèrè ọ̀run kò pa yín lára? Ẹ rí àwọn iwin ilẹ̀ bí? Kí ni àwọn ẹranko ti ṣe sí yín? Ẹ kú wàhálà náà, ẹ kú ìran ara yín lọ́wọ́, ẹ kú ìfi ìmọ̀ ṣọ̀kan, ẹ kú ìgboyà, ẹ kú ìforítì, ẹ kú ìfaradà, ẹ kú àìṣiyèméjì, ẹ kú ìpinnu ṣíṣe, ẹ pẹ̀lẹ́ o. Bí ó ti ń kí wa ni àwa náà ń dá lóhùn dáadáa. Nígbà tí ó sì parí kíkí ara wa tán, ó tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní: Láti àná ni mo ti gbọ́ pé ẹ dé àti pé ẹ̀ ń bọ̀ wá gbé ọ̀dọ̀ mi fún ọjọ́ 7. Àná ni mo sì ti ṣe ètò lé orí àwọn nǹkan tí a ó máa sọ̀rọ̀ lé ní ọjọ́ 7 tí a ó jọ gbádùn ara wa náà. Gẹ́gẹ́ bí ètò mi, orí àwọn ọmọdé ni a ó sọ̀rọ̀ lé lónìí, nítorí ẹyin ni ó ń di àkùkọ, ọmọdé òní sì ni bàbá ọ̀la. Mo fẹ́ kí ẹ fetí sílẹ̀ kí ẹ máa gbọ́ ọ̀rọ̀ mi tí n ó máa sọ sí gbogbo àwọn ènìyàn nísinsìnyí. N ó máa sọ bí ẹni pé mò ń bá ẹnìkan ṣoṣo sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà nìyí o. Ìwọ ènìyàn, ìwọ bímọbímọ, Tọ́ ọmọ rẹ nígbà tí ó wà ní ọmọdé. Rántí pé ẹ̀bùn ni ó jẹ́ fún ọ. Má ṣe jẹ́ kí ọmọ rẹ jẹ́ àbí ìkọ́, kí ìwọ má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la, kí o má bàa di ẹrú fún ọmọ ẹlòmíràn, kí o má ya ilé onílé jẹun káàkiri. Bí ọmọ rẹ bá jí, fi iṣẹ́ fún un, má jẹ́ kí ó bàjẹ́ sí ọ lọ́wọ́. Má ṣe jẹ́ kí ó máa ṣe bí ó ti fẹ́ lójoojúmọ́. Bí òun bá ṣẹ̀, fi ọ̀nà hàn. Bí ó bá yájú, bá a wí. Bí ìwọ bá jẹ́ olówó, má ṣe kẹ́ ọmọ rẹ ní àkẹ́jù. Má ṣe fi ọmọ ẹlòmíràn kẹ́ tìrẹ. Rántí pé àkẹ́jù ní ba ọmọ olówó jẹ́. Má ṣe jẹ́ kí ọmọ rẹ ní èrò pé ọmọ olówó ni òun ṣe. Má ṣe gba ìgbàkúgbà fún ọmọ rẹ kí ó di pé ó be má ṣe gba ìgbàkúgbà fún ọmọ rẹ kí ó di pé ó béèrè eléyìí lónìí, ìwọ rà á fún un, ó tún béèrè òmíràn lọ́la, ìwọ tún rà á fún un. Kí o má yọ ayọ̀ ìyà, kí ó má sọkún ẹ̀gbin, kí ó má sì máa fi ègé ẹran 10 jẹun tán lẹ́ẹ̀kan ṣoṣo. Rántí pé yíyí ni ayé ń yí, ìwọ pàápàá tún lè padà di tálákà, kí èpìnì tún máa ṣe àgbà rẹ. Bí ìwọ bá sì jẹ́ tálákà, ṣe bí o ti mọ. Má ṣe máa wo àwọn ọmọ olówó kí o má bàa bọ́ sínú gbèsè ayérayé. Ibi tí ènìyàn bá mọ̀ ní í ṣe, ò bá sì ṣe olówó, ò bá jẹ́ tálákà, ká apá ìyàwó rẹ, má jẹ́ kí ó bà ọ́ ní ọmọ jẹ́. Ìyàwó mìíràn á máa tún ọmọ ṣe, ṣùgbọ́n mìíràn á máa bà á jẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú tí ń bẹ ní ihò ojú obìnrin. Má ṣe jẹ́ kí ọmọ rẹ kó ẹgbẹ́kẹ́gbẹ́, kí ó ti kékeré bẹ̀rẹ̀ òde ẹmu mímu, kí ó má bú obìnrin olóbìnrin káàkiri ìlú, kí ó máa jó ijó èèmọ̀ káàkiri òde, kí ó máa fọ́nu wípé àwa nìkan ní ń bẹ, àwa ni bàbá wọn. Kí èébú ní sì wá ṣẹ sí ọmọ rẹ tí ó wí pé ó mu ọtí àgbààgbà, ó yó kerindin, ó mu ọtí ògidì, ó yó kerindin, ó mu ọtí àgbààgbà, ó yó kerindin, ó mu àgbè ẹmu kan, ó yó kerindin, ó mu ọtí ọkà, ó yó kerindin, ó mu ọtí gbèsè, ó yó kerindin, ó yó kerindin, ó yó kerindin, ó yó kerindin. Bí o bá fi ọmọ rẹ fún ẹlòmíràn kí ó bá ọ tọ́, wo irú ẹni tí o fi fún. Ọ̀pọ̀lọpọ̀ alágbàtọ́ kò mọ iyì ọmọ. Má ṣe fi ọmọ rẹ fún ẹni tí ó le bí òkúta, tí ó fi ìyà jẹ ọ́ lọ́mọ pa. Má ṣe fi ọmọ rẹ fún ẹni tí ó rọ̀ rékọjá ààlà, tí kò ní lè kápá ọmọ rẹ, tí yóò fi bàjẹ́ sílẹ̀ fún ọ. Ìyá bàbá àti ìyá ìyá ọmọ ṣòro láti fi ọmọ fún. Ṣọ́ra nípa wọn. Bí o bá rí i pé o kò ní lè ṣàìfi ọmọ fún wọn nítorí ìrànlọ́wọ́ tí ọmọ rẹ yóò jẹ́ fún wọn, kò burú náà, ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n má ṣe jìnnà sí ọmọ náà. Máa bójú tó nǹkan rẹ kí o má bàa bàjẹ́. Sọ ọ̀rọ̀ ẹnu ọmọ rẹ, ṣọ́ ọ̀rọ̀ ẹnu ọmọ rẹ, gba èké lọ́wọ́ rẹ̀, gba òfófó lọ́wọ́ rẹ̀. Má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ àìyẹ jáde lẹ́nu. Má ṣe jẹ́ kí ó máa sọ̀rọ̀ tí kò bá ikùn gbé, ọ̀rọ̀ èrí, ọ̀rọ̀ ìríra, ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ tí ó ju ẹnu ọmọdé lọ. Má ṣe jẹ́ kí ó di ògbólógbòó olè mọ́ ọ lọ́wọ́, kí òun di èrò àwọn ẹ̀wọ̀n lẹ́yìn ọ̀la. Bí o bá ní owó, kọ́ ọmọ rẹ ní ìwé. Bí o kò tilẹ̀ sì ní púpọ̀, ṣùgbọ́n tí o kò jẹ ẹnikẹ́ni ní gbèsè, tí ojú oúnjẹ òòjọ́ kò sì pọ́n ọ, gbìyànjú kí o kọ́ ọ. Bí ó ṣe igi ni, ṣẹ́ẹ̀tà kí o rọ́jú gbé ọ̀ràn náà dé orí. Rántí pé ọmọ kan ṣoṣo tí ó jáfáfá kì í ṣe ẹgbẹẹgbẹ̀rún ọmọ aláìlẹ́kọ̀ọ́, ó ju gbogbo wọn lọ. Síbẹ̀síbẹ̀, nínú ìyànjú tí ìwọ ń fẹ́ gbà yìí, rí i dáradára kí o tó bẹ̀rẹ̀ pé o kò ní gbé ọ̀ràn náà dé ìdajì, kí o dúró, kí àwọn ènìyàn sì máa kọrin bú ọ báyìí pé àjàngólótó rẹ, àjàngólótó rẹ, ìwọ ló sọ̀rọ̀ tí o kò lè ṣe, mo bẹ̀ ọ́, àjàngólótó rẹ. Èébú yìí pàápàá ohun kékeré ni, èyí tí ó wà lẹ́yìn 120 ó ju 140 lọ.
Orúkọ tí ọmọ rẹ yóò wá máa jẹ́ nísinsìnyí burú ju ti àtijọ́ lọ. Ọmọ rẹ ti di aláàbọ̀ ẹ̀kọ́ nísinsìnyí. Ojú ń ti aláàbọ̀ ẹ̀kọ́ láti mú àdá, bẹ́ẹ̀ ni ìwé orí rẹ̀ kò tó láti fi jẹun. Aláàbọ̀ ẹ̀kọ́ ń fẹ́ wọ bàtà, bẹ́ẹ̀ ni owó oṣù rẹ̀ kò tó ẹ̀wù bùbá. Nítorí náà, bí o bá mọ̀ pé o kò ní lè gbé ọ̀ràn náà dé orí, kì í ṣe ọ̀ràn dandan ni. Kọ́ ọmọ rẹ ní iṣẹ́ tí ó dára, bí ó ṣe àgbẹ̀ ni, kọ́ ọ dáradára. Wò bí àwọn ènìyàn dúdú ti ní ilẹ̀ tó. Ẹlẹ́dàá ni ó fi ta baba ńlá wa lọ́rẹ. Bí ó ṣe òwò ṣíṣe ni, kọ́ ọ kí ó jiná. Bí ó sì ṣe gbẹ́nàgbẹ́nà ni, kọ́ ọ kí ó yé e dáradára. Má ṣe jẹ́ kí ó ṣe eléyìí díẹ̀, kí ó ṣe tọ̀hún díẹ̀, kí ó máa fò tí orí ọ̀kan dé èkejì bí ẹni tí ó lé eku méjì tí ó pa òfo. Ìgbà tirẹ̀ ni èyí, ṣe ìgbà náà fún un. Má ṣe máa bá ọmọ rẹ bínú pé n kò ní ràn ọ́ lọ́wọ́. Ìwà ìyá rẹ kò dára, òun pàápàá kò ní láárí lọ́mọ. Mo fẹ́ kí o mọ̀ pé bí ọmọ ga, bí ó tó erin, bí gànàkú rẹ̀ tó ẹfọ̀n, bàbá kò ní ṣàìṣe bàbá. Ọgbọ́n ọmọdé kò pọ̀, díẹ̀ báyìí ló mọ. Ọgbọ́n ìwé ọ̀tọ̀ ni, ọgbọ́n fáàrí ọ̀tọ̀ ni. Bí òṣùpá sì ń yọ ní ọ̀sán, tí òòrùn sì là ní òru, ọgbọ́n àgbà kò ní kúrò nínú àgbà láéláé. Nítorí náà, má ṣe fi ọ̀ràn ara rẹ falẹ̀. Tọ́ ọmọ rẹ nísinsìnyí kí ó má bàa di ọmọ burúkú sínú ayé, kí ó má bàa ṣe pè fún ọ lẹ́yìn ọ̀la, kí ìwọ sì lọ sínú tàìkú pẹ̀lú ìbànújẹ́. Ọ̀rọ̀ kàn ọ́ o nísinsìnyí, ìwọ ọmọdé. Ó yẹ kí n gbà ọ́ níyànjú díẹ̀. Ìwọ ọmọ, ọ̀ wù o, ó gbàgbé ìyá rẹ ni tàbí o kò tilẹ̀ rántí rẹ̀ mọ́. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́, má ṣe ṣe èyí kí àkàlàmàgbò má bàa yọ ọ́ lójú jẹ. Nígbà tí ìwọ wà ní kékeré, tí ó dàbí ọmọ èkúté, àwọn ni wọ́n ń tọ́jú rẹ. Ìyá rẹ nínú ikùn imú rẹ, ọyàn rẹ ni ìwọ mu tí ìwọ ń fà ní ìfàkúfà, tí ìwọ ń gé jẹ. Aṣọ rẹ̀ ni ìwọ ń yàgbẹ́ sí, tí ìwọ sì ń tọ̀ sí. Bàbá rẹ ní mú àdá tí ń lọ wa egbò igi tí wọ́n fi ṣe àgbo fún ọ. Àwọn òbí rẹ ni wọ́n ṣàkà nígbà tí ìwọ bá ń ṣe àmódi. Aṣọ tí ìwọ ń wọ̀, àwọn ni ó ní. Oúnjẹ tí ìwọ ń jẹ, àwọn ni ó ń fi fún ọ. Mo bi ọ́, kí ni ó kù tí wọn kò tilẹ̀ tí ì ṣe fún ọ? Ó yẹ kí ìwọ san oore wọ̀nyí fún wọn. Iṣẹ́ tí wọ́n bá kọ́ ọ, fi ojú sí i, kọ́ ọ dáadáa kí o lè tó àwọn àti ìwọ láti jẹ. Bí wọn kò rí owó tó láti rán ọ lọ sí ilé ìwé, má ṣe bínú, má ṣe máa wo àwọn ọmọ tí bàbá wọn rán wọn lọ. Rántí pé ọmọ ìka ọwọ́ rẹ kò dọ́gba. Ṣáà tẹra mọ́ iṣẹ́kíṣẹ́ tí ìwọ bá ń ṣe, àti àgbẹ̀ ni o, àti akọ̀wé ni o, àti oníṣòwò ni o, ọ̀kan kò yàtọ̀ jù bẹ́ẹ̀ lọ. Fífi ojú sí iṣẹ́ ẹni ní bàbá òwò níní. Ọmọdé mìíràn wà tí ó jẹ́ ìpátá ọmọ, tí ó jẹ́ ìpáǹle, tí ó jẹ́ akótilétà, tí ó jẹ́ aláìmoore. Bàbá rẹ̀ á ṣẹ́ igi tà, á fi kọ́. Ìyá rẹ̀ á já ewé tà, á fi kọ́. Òun á di ẹni ńlá tán, á gbàgbé wọn. Bóyá ó ń gba pọ́ùn 3 lóṣù. Ìgbà tí àwọn òbí rẹ̀ bá béèrè owó, á fi sílè kan fún wọn. Ìgbà tí ó bá tún tó bí oṣù 3 lẹ́yìn èyí ni tí wọ́n tún béèrè òmíràn, á dáhùn á wí pé ẹ kò gbá mi lójú kí ẹ gba owó, ẹ ṣe bí mò ń ka owó lórí igi ni. Ha! Ọmọ burúkú, ó jẹ́ tọ́jú àwọn òbí rẹ bí wọn kò tilẹ̀ ní oúnjẹ kọ́bọ̀ ní ilé, tí wọn kò sì ní aṣọ éèpìnì lọ́rùn. Inú àìní wọn ni wọ́n fi bí ọ. Ọjọ́ tí wọ́n bá sì kú ni ìwọ yóò mọ̀ pé agbọ̀ràndùn bí ìyá kò sí, bàbá oníbàbá kò jọ tẹni. Yẹ àwọn òbí rẹ sí, àwọn ni ó bí ọ. Bí o tilẹ̀ jẹ́ ọ̀mọ̀wé tí o gba oyè dókítà 12, tí o gba ti lọ́ọ̀yà 16, tí o di bíṣọ́ọ̀bù 13, tí o sì gbé 20 ọ̀já àlùfáà kọ́ ọrùn lẹ́ẹ̀kan ṣoṣo. Má ṣe fi ojú di bàbá rẹ láéláé. Máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dúdú tí wọ́n jáfáfá ní ìwé, tí wọ́n ti kọ́, tí wọ́n dé ìlú òyìnbó, tí wọ́n fi gbogbo ilẹ̀ Yorùbá ṣe Bàbá tí ó bí wọn, tí wọ́n sì fẹ́ràn ìlú wọn tímọ́tímọ́ tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ á máa wọ aṣọ ilẹ̀ wa, ẹ̀wù agbádá àti bùbá. Wọ́n á máa fi aṣọ baba ńlá wọn gbá àwòrán. Òmíràn á wọ aṣọ ògbóni láti fi ìwà ìrẹ̀lẹ̀ hàn sí ìlú Nàìjíríà tí í ṣe baba ńlá tí ó bí wọn. Wọ́n á máa fi ìwà ìrẹ̀lẹ̀ hàn sí gbogbo àwọn tí ó jù wọ́n lọ. Mo fẹ́ sọ fún ọ, ìwọ ọmọdé, ìwà ilé ni ó ń bá ènìyàn dé òde. Ìwọ tí o kò bu ọlá fún bàbá rẹ, o kò lè bu ọlá fún ilẹ̀ ènìyàn dúdú. Kí ni ìwọ á wà fún nínú èyí ni? Ah, ọjọ́ tún ti lọ. Ẹ ṣé, ẹ kú àtàárọ̀, ẹ kú ìfarabalẹ̀, ẹ kú ìgbádùn wa. A ó máa dánu dúró níbí báyìí ní alẹ́ ìrọ̀lẹ́ òní. Ó tún di ọjọ́ 8. Èmi á máa sọ pé kẹ́lẹ́mì má gbà á. Ìyẹ̀rú ọ̀kín ṣe tán o, ó fẹ́ máa lọ sílé bàbá tó bí lọ́mọ ni o. Èmi ni Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fàmọ́jọ Ọlálọ́mí, ọmọ abá aṣojú orúkọ ìjàkadì kákàtì lóru ọ̀fà, ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí nílé Ọlálọ́mí. Ó ṣojú ebè, ó ṣojú poro nílé oko. Ẹ má gbé kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà níbẹ̀. Dayọ̀ Agboola Radio TV náà la wà o, ẹ bá wa ṣí síbẹ̀, ẹ máa jẹ lágbádùn wa 24/7 ní Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland. Ẹ ṣé, kẹlẹ́mi má gbà, ká tún pàdé níjọ́ 8. Ó dàbọ̀.